Yoruba Nation, no going back. Super rally on its way. Get ready. It is going to happen. Go and prepare yourself for a long outing as we reclaim back the sovereignty of the Yoruba nation. Òmìnira Yorùbá ó ti fẹ́ dé. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń sọ pé ṣé ó máa wáyé, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ gbáradì fún rally tó ń kanlẹ̀kùn bọ̀ yìí. Yorùbá Nation, no going back.
Mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí kí ìgalà yìí ta wá ó pọ̀ jù pé tààrà àtakùn ọba kú láti bí dèdò àtakùn dádó Yorùbá máa dúró àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ á fi Yorùbá bọ́ lóko ẹrú.
Ohun táwọn fẹ́ǹsì ni pé kí gbogbo àṣírà ọkàn Yorùbá Nation ló gbé pa.